Ẹ kú déédéé wò. Orúkọ tèmi ni Yomi Ṣókóyèkó. Ah, for somebody láti sọ pé òun ò bá mi ṣeré mọ́, ó yẹ kó jókòó, kó mú pen, kó kọ nǹkan tó ṣe fún mi láyé ẹ̀ rí tó yẹ pé mo máa miss tó bá bá mi ṣeré. Tó bá jẹ́ pé kò lè rí nǹkan tangible láti kọ pé, "Ah, this is what I've done for this lady," mi lè miss ẹ̀. And tí bá báyàn jà, mú pen náà, same thing, kó kọ nǹkan tó tangible tí mo ti ṣe fún ẹ rí. Tó bá dẹ̀ outweigh untangible, hopefully tí ego bá wọnú ẹ̀, you going to miss me. Friendship is give and take láyé yìí. Friendship shouldn't be one-sided, and friendship is on the tongue of so many now, not in their heart. So a lot of people, they just love you because you love them, or maybe you are beneficial to them, or maybe you have something in common, because tá bá ní something in common, be gossiping, you can be attracted to each other, or ká jẹ́ alágbèrè, bóyá, and keep each other secret. Maybe both of us are married, then we love to be around each other because a ní lè divulge secret tó wà láàrin ara wa, or kó jẹ́ pé a máa jọ mutí, ó lè jẹ́ nǹkan tá a ní nǹkan mọ̀ nìyẹn. But friendship is more than that. Friendship, there should be trust, there should be respect, then you should know your friend's boundary. Tí o bá sọ pé nǹkan báyìí mi fẹ́, a good friend will abide with it. But tó bá sọ fún ọ̀rẹ́ pé nǹkan báyìí mi ò fẹ́, tó ń ṣe, that's not your friend. And ọ̀rẹ́ tó máa instigate ìjà, tó ń kó ẹ sí èṣù, that's not your friend. Ọ̀rẹ́ tó máa sọ pé ò fẹ́ ṣe nǹkan, tí ó máa sọ pé òun agree, tí ò ní bínú, that's your friend. Because some friend, tó bá sọ pé no fún ọ́nú máa bí wọn. No, you supposed to be able to say no. You can't force a relationship, because tí wọn bá ń báyàn rìn, kì í ṣe pé tíyàn di ojú yàn fọ́. You know izu à ń ṣọmọdé mọ́, àsín primary school and sí kindergarten. So friendship is not one way, and if somebody is so there for you, love you, treat you well, that's a good friend. O trust ẹ. Even ẹ lè ní fallout, but everything tẹ ṣe láàrin ara yín, ó wà láàrin ara yín. Ó respect ẹ upon everything. I cherish respect. I want somebody to be truthful to me. I want somebody that means what they say and they say what they mean. I want that. Even kó tiẹ̀ dùn mí, tó bá sòótọ́ ọ̀rọ̀ fún mi, I love that ju pé kó máa purọ́ fún mi lọ, because ìgbà míì a lè sòótọ́ fúnra wa kó dùn wá. That's the truth. Bí Nàìjíríà wọn ní, tí ẹni méjì bá wọlé, tó bá rẹ́rìn jáde, irọ́ ló lọ pa fúnra wọn bẹ̀ yẹn, but tó bá frown, òótọ́ ọ̀rọ̀ lọ sọ fúnra wọn. You should be able to tell your friend the truth. Tó bá ṣe nǹkan tó dáa, you should be able to. And ọ̀rẹ́ tó bá fẹ́ gbóòótọ́, that's not a good person, because ẹni tó jẹ́yàn dáadáa, ó ní láti wà ready fún correction. Nobody is perfect, but mi kì í mọ̀ọ́mọ̀ ṣẹ̀yàn kí wọ́n sọ pé I want to. No, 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 mi ní mọ̀ọ́mọ̀ ṣẹ̀, but mi kì í ṣe pé mi kì í ṣẹ̀yàn. But tí n bá ṣẹ̀, tó bá sọ fún mi pé, "Ayọ̀ mi ò ṣe báyìí fún mi," tí n bá dẹ̀ mọ̀ pé tòótọ́ ni, màá ní sorry. But tó bá pé ó ní nǹkan tí mo fi ṣe, I will let you know too pé nǹkan báyìí ló ṣe tí mo fi ṣe padà fún ẹ. Two wrongs doesn't make a right, but ìgbà míì a máa ń ṣe pé just give them a dose of their medication, káwọn náà mọ bó ṣe ń feel lára, which is not good. But friendship nísìn, a lot of people, they don't know. Some people, a lot of people, they have acquaintances. Wọ́n rò pọ̀ rẹ̀ ni ọ̀rẹ́ party kẹ́kọ̀ọ́ pera yín, ẹ̀ ń jáde lọ party, aṣọ wo ni ká wọ̀? Jẹ́ ká wọ̀ light blue yẹn. Ẹ̀ jewelry wo ló fẹ́ lọ? Ẹ̀ bàtà wo ló? That's not friendship. Friendship will be somebody that you can call anytime, and she or he will be able to listen to you without interruption. Ó máa kì í ṣe ìgbà ìlú náà máa sọ tí ó máa listen genuinely, á dẹ̀ fún ẹ ní good advice, because some friends, they will lead you astray. Wọ́n dẹ̀ mọ nǹkan tó ń ṣe. Irú àwọn èèyàn yẹn, wọ́n burú gan. I wish we can see each other's soul. Àmọye tá à ń pè láwọn ọ̀rẹ́ wá ń sìn, we run away from them because they are not our friends. Ọ̀rẹ́ tó yẹ pé will backbite you, Ọ̀rẹ́ that will instigate people to fight you, àwọn èèyàn ń ṣọ̀rẹ́ ẹ̀, because some friends are like that. Wọ́n instigate àwọn èèyàn kó bẹ́ẹ̀ jà, àwọn lọ́sùn máa rán wọn létí àwọn nǹkan míì tó rántí. That's not your friend. Ọ̀rẹ́ èèyàn ní láti ṣòtítọ́ pẹ̀lú èèyàn, kíyàn náà dẹ̀ ṣòtítọ́ àti òdodo pẹ̀lú wọn, because our conscience should be like a soft pillow. You going back to bed, you sleep on it. And don't forget, everything that you sow, we shall reap it. We can lie to people, we can fool people, but we cannot fool our God. You have friends wẹ́ pé wọ́n ń gbóòótọ́ ọ̀rọ̀, but wàá sì sọ fún wọn. Tó bá dẹ̀ kí n gbọ́ jọ, má purọ́ fún wọn. Wàá kàn sọ pé nǹkan báyìí ló yẹ kí n sọ fún ẹ tó yẹ pé o ń gbóòótọ́ ọ̀rọ̀, because some people, ìgbẹ́rẹ̀ ọ̀nà rẹ̀ ìgbẹ́rẹ̀ lọ́sì máa lọ. They are not blind though, but they cannot see. Some people are gullible to the truth. Àwọn tó ń purọ́ fún wọn lọ like. And some people, they are a follower. Wọn ò ní mind of their own. Bí wọ́n bá tì wọ́n sí ló ń ṣe. But just be good to people, and tẹ́yìn ò bá good sí ẹ, let them go. Yín ò ṣèjà, yín ò sọ pé yín ò hate wọn. But ọ̀rẹ́ tí mo bá ní tí mi bá lè kọ nǹkan àǹfààní tó ṣe fún mi, ìjọ tó bá ṣàkó òṣì kan, you just have to go and don't block the entrance. Àwọn míì fẹ́ wọlé, and tó yẹ pé same thing náà mo jẹ́ fún ẹ, open the door, let me walk out of your life. Èyí ni ó ṣe ti kú. But èyí tá a wà yìí, a ní láti tolerate nonsense from each other. Àwọn friend tó yẹ pé ó máa dúró tì mí nígbà tí mo wà ń bẹ̀, tí n bá ní sí ń bẹ̀ ló máa dúró tì mí. Kì í ṣe ọ̀rẹ́ tó máa push me under the bus or blow my candle out because you want your candle to light. Kò lè lighter than mine. Ìwọ wọ́kọ́ ló dá mi, èmi náà dẹ̀ lè blow candle ẹ̀ out. Where everybody came to this world with different blueprints. Èèyàn kan lè dé èèyàn kan lọ́wọ́ bọ́. Ká kàn máa rántí pé nǹkan tá a bá gbìn gbà náà la máa ká. Ká ṣe dáadáa, ká má hùwà bàjẹ́ sọ́mọlàkejì wa. Ká rántí pé ibi tí èèyàn ò sí, Ọlọ́run wà ń bẹ̀. Ọlọ́run má mú gbogbo wa o, kó dẹ̀ má fà wá sọ́wọ́ ẹ tó máa mú wa. Peace out, ire o.